Ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Alága fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF, Sheriff Inuwa, ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa sọ bí ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro yóò ṣe máa rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Peseiro, ẹni tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo ní ìparí oṣù tó kọjá. Bákan náà ni ìpè ló ti ń wọlé lọ́tùn lósì pé kí wọ́n fẹ iṣẹ́ rẹ̀ lójú sí látàrí bó ṣe mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles dé ipò kejì níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Apá kejì ìròyìn eré ìdárayá sọ di mímọ̀ pé alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles látàrí bí wọ́n ṣe sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n àjọ FIFA èyí tí wọ́n ṣẹ̀ gbé jáde. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà Randy Waldrum ni yóò máa padà sí pápá ìṣeré pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ kan tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí àti àwọn obìnrin ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé. Waldrum, ẹni tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ní sáà tó kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ ló ti ń lọ láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí. Ẹni tí ó wá jẹ́ igbákejì rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Justin Madugu, òun ló ti ń kó ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons sòdí látìgbà tí àdéhùn Waldrum ti tẹnubọ epo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì obìnrin oníbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Randy Waldrum àti àjọ NFF ni wọ́n ti gbà láti fẹ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá náà lójú sí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ ẹ̀yìn fún Super Falcons, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ashley Prompter, ni yóò máa padà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Bí ẹ kò bá gbàgbé pé Ashley Prompter ni ó kópa gbẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin èyí tó wáyé lọ́dún tó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ti já wọn kúrò ní ìpele round of 16. Nàìjíríà ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwabili ló ti sọ di mímọ̀ wípé òun kò kánjú láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United tí òun wà lásìkò yìí lórílẹ̀-èdè South Africa. Nwabili ní ìgbàgbọ́ wà fún wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì láti ilẹ̀ òkèèrè ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí wípé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Ẹni ọdún 27 ni wọ́n fi rọ́pò aṣọ́lé wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Francis Uzoho gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ láti ìgbà tí ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Nwabili ló ṣe bẹ́ẹ̀ ló di ìlépa tí ò jẹ́ kí góòlù kó wọlé fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé ní orílẹ̀-èdè Ivory Coast. Bákan náà ló mú pẹ́nátì méjì nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà kojú ikọ̀ Bọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ wípé oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ni òun ti rí gbà pé kí òun máa lọ sí ilẹ̀ òkèrè, ṣùgbọ́n níbi tí òun wà lásìkò yìí, òun kò ní kánjú láti kúrò níbẹ̀ torí òun ti farabalẹ̀ dáadáa ṣáájú, òun yóò sì máa farabalẹ̀ lọ síwájú sí i láti máa gbá bọ́ọ̀lù nìṣó nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí òun wà báyìí ní orílẹ̀-èdè South Africa. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Mourinho, ló ti gbà wípé ó dùn òun púpọ̀ látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òsì júwe ilé fún òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ọmọ orílẹ̀-èdè Portugal ni wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ní sáà tó kọjá látàrí bó ṣe ń fìdí rẹmi pẹ̀lú èsì nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Mourinho ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma níbi ìdíje líìgì orílẹ̀-èdè Italy Serie A ní ọdún 2021. Bákan náà ló gba ife ẹ̀yẹ Europa Conference League fún wọn ní ọdún 2022. Níbi tí Mourinho ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Rio Ferdinand ló ti ṣe àfihàn èròǹgbà rẹ̀ ní pé lótìtọ́ àti lódodo ó dùn òun púpọ̀ bí wọ́n ṣe lé òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Bákan náà ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ni òun rí ìpè gbà láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Portugal àti orílẹ̀-èdè Saudi Arabia, ṣùgbọ́n òun kọ etí kún sí ìpè náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé ohun tó dùn nínú ọ̀rọ̀ yìí ni pé òun ti fi ara jìn púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma kí wọ́n tó lé òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Agbábọ́ọ̀lù kan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Barcelona tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Luis Suarez, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni ó máa jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun yóò gbá bọ́ọ̀lù kẹ́yìn fún láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹni ọdún 37 ló sọ eléyìí di mímọ̀ ṣáájú bí ọjọ́ iwájú rẹ̀ yóò ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí ó tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami nínú ọdún 2024 láti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn bíi Lionel Messi, Sergio Busquets àti Jordi Alba. Ọmọ orílẹ̀-èdè Uruguay ló ti wá sọ di mímọ̀ pé lẹ́yìn tí òun bá fi orílẹ̀-èdè Amẹ́ríkà sílẹ̀, òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé ìpinnu yìí ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti mọ̀ sí, kò sì sí ohun tí wọ́n fẹ́ ṣe sí, bó tilẹ̀ jẹ́ pé òun kò tí mú ọjọ́ tí òun yóò fi àdàgbà ètò rọ̀ gangan lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà ló sọ̀rọ̀ sí iwájú wípé òun ti ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù tí òun wà lọ́wọ́ yìí, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórílẹ̀‐èdè France, Kylian Mbappe, ló ti sọ di mímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà ní pé òun yóò máa finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn kan ti ṣe sọ di mímọ̀ wípé Kylian Mbappe ló ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Nasser Al-Khelaifi, lọ́jọ́ Ìṣẹ́gun ní pé gbogbo ọ̀rọ̀ ló ti tò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀, nígbà tí ó rọ ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti tẹ́tí gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì tí wọ́n wá sọ́dọ̀ wọn láti ra òun. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú ní pé kí òun tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, òun yóò gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti lè rí pé òun mú wọn dé ibi tó lápẹ̀rẹ̀ kí òun tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù yìí láti máa bọ̀ lọ́dọ̀ àwọn ní ìparí sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube.
Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.